Bàbá tẹ́ fi ṣe àpẹẹrẹ yẹn kò ṣeé fi máa ṣe àpẹẹrẹ nílé ayé.
Ah, bàbá Rolling Dollar ṣé fi ṣàpẹẹrẹ kẹ̀?
Kò ṣeé fi ṣe àpẹẹrẹ. Màá sọ ìdí àti ìtumọ̀ fún yín sà. Wọ́n gba ògo bàbá yẹn pamọ́ ni o. Wọ́n gba ògo bàbá yẹn pamọ́ láti èwe. Bàbá tẹ̀yìn sọ yẹn, ògo díẹ̀ ní pinni. Torí pé ọdún mélòó ẹ̀mí, ọdún mélòó jẹ́ ògo yẹn.
Àwọn family wọn mọ̀ Àwọn ọmọ wọn mọ̀ ń gbọ́ ń tẹ̀ ń sọ yìí, àwọn family wọn mọ̀ ń gbọ́.
Hallelujah, hallelujah. Wọn ò ní ìmọ́lẹ̀ tó tó.
Sẹ́yìn bá wọn gbé tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ sà?
Tó lè tọ́ wọn sí ọ̀nà. Kí lẹ wí?
Sẹ́yìn bá wọn gbé tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ pé wọn ò ní mọ̀lẹ́ tó tó wọn dẹ̀ ní wòlíì?
Wòlíì Ọlọ́run lèmi jẹ́. Ṣẹ́ni pé mò ń sọ fún yín categorically wípé bí ènìyàn bá tètè béèrè ọ̀nà lọ́wọ́ Ọlọ́run, ìrìn tó yẹ kó rìn fún ọdún 7 kò ní máa rìn fún 70 years. Oríire, ẹ jẹ́ n fi gbọ́ sọ fún yín, oríire ènìyàn ó bẹ̀rẹ̀ láti 20 years of age. Ẹni bá máa níláárí, ó bẹ̀rẹ̀ láti 20 years of age.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Tá a bá ń sọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀ níhìn, ọ̀pọ̀ a sì tún máa sọ pé àsọtẹ́lẹ̀ lọ́hùn-ún, àsọtẹ́lẹ̀ kí wá ni tó túmọ̀ sí? Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Kẹ́hìndé Igbókọ̀yí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sá o.
A kú dédé àkókò yìí. Mo kí gbogbo ojú tó ń wò mí ní wákàtí yìí, ìbáà jẹ́ òwúrọ̀, ọ̀sán tàbí àṣálẹ́, òun lẹ̀ ń gbọ́ wa ní wákàtí yìí. Mo ṣe é ní àdúrà fún gbogbo ènìyàn tó lè máa gbọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí wípé májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ nínú ayé gbogbo wa lórúkọ Jésù. A káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Kí ni àsọtẹ́lẹ̀?
Àsọtẹ́lẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní prophecy. Àsọtẹ́lẹ̀ jẹ́ ọ̀rọ̀ ńlá tó ṣe pàtàkì, ọ̀rọ̀ tó ṣe kàǹkà nínú ayé ẹ̀dá ọmọ ènìyàn, tó jẹ́ wípé tí a bá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ènìyàn, irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ àsọtẹ́lẹ̀ rere tàbí àsọtẹ́lẹ̀ aburú. Torí pé àsọtẹ́lẹ̀ jẹ́ ọ̀rọ̀ tá a máa sọ sínú ayé ènìyàn tó dàbí gbòǹgbò. Ó dàbí pé kí a mú iṣu ká gbìn ín, ká kì í bọnú ilẹ̀, ká wá máa bomi rin iṣu yẹn, kí iṣu yẹn wá máa dàgbà. Ohun tí a bá kì bọnú ilẹ̀ yẹn gangan tá à ń bomi sí, òun ló máa germinate, táwọn olóyìnbó sọ pé germinate nínú ilẹ̀, òun ló máa ṣẹ nínú ayé rẹ̀ níbẹ̀. Ọ̀rọ̀ tá a bá sọ sínú ayé ènìyàn, òun là ń pè sí ní prophecy. A máa ń fi ọ̀rọ̀ dẹ̀ pé oríṣi méjì: wọ́n ń sọ nínú ẹ̀mí, wọ́n dẹ̀ ń sọ nínú ara sà. Òun là ń pè ní prophecy, ọ̀rọ̀ tó jáde láti inú ẹ̀mí tàbí láti inú ara, òun ni prophecy. Ìpele méjì tó kù nìyẹn.
Kí wá ni àsọtẹ́lẹ̀ dúró fún gan?
Mi ò gbọ́ yín sà.
Kí ni àsọtẹ́lẹ̀ dúró fún?
Àsọtẹ́lẹ̀ jẹ́ ohun tí a máa sọ sínú ayé ènìyàn wípé ó máa ṣẹlẹ̀.
tó máa ṣẹlẹ̀ nínú ayé ènìyàn pé rere ni o tàbí ibi, òun ni àsọtẹ́lẹ̀. Ohun tó máa ṣe tó ta máa sọ sínú ayé èèyàn yìí pé nǹkan yìí òun ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹni yẹn, tàbí ohun tó jẹ́ pé ohun tó máa ṣẹlẹ̀ nínú ayé ẹni yẹn, ohun tó máa ṣẹlẹ̀ tàbí ohun tí a máa sọ pé kó ṣẹlẹ̀, ìpele méjì yẹn ni o. Ohun tó máa ṣẹlẹ̀, òun lohun tó jáde láti inú ẹ̀mí wá wípé ohun yìí ló máa ṣẹlẹ̀ nínú ayé ẹni yìí. Èyí tó jáde nínú ara, òun ni pé ohun yìí ló máa ṣe ẹni yìí, òun ni sí láti inú ara wá. So àsọtẹ́lẹ̀ nìyẹn, ọ̀rọ̀ tí ó máa jáde fún ènìyàn tàbí èyí tí a sọ jáde fún ènìyàn, òun ni àsọtẹ́lẹ̀.
Ó dà, ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé àsọtẹ́lẹ̀ ó dá lórí ohun tí wọ́n ń pè ní prediction, warning tàbí láti encourage èèyàn àbí nǹkan míì?
Ẹ yọ prediction yẹn kúrò nínú ọ̀rọ̀ yẹn. Kì í ṣe a ò lè predict ọ̀rọ̀. Tá bá sọ pé ká predict ọ̀rọ̀, òun ló máa ìyẹn ló jáde láti inú tara tí wọ́n rò wípé ohun yìí ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni yìí. Òun lè ìyẹn ni prophecy tó jáde láti inú ara, ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni yìí. Ẹni tó ń give prophecy yẹn, ó ti mọ̀ wípé nǹkan yìí lòun fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni yẹn. Ìyẹn ló jáde láti inú ara wa, ìyẹn ni prediction. Ó predict yẹ láti inú ara ni wípé ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni yìí nìyẹn. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ wípé prophecy láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wá, ohun tí ẹ̀mí Ọlọ́run gbé jáde tẹ́mi sọ pé ó máa ṣẹlẹ̀, òun nìyẹn. Ìyẹn ò sí nínú prediction. The prediction yẹn ni ó jáde láti inú ara wa. Tẹ́ bá fẹ́ ká yànnàná ẹ̀, a máa là á.
Ó dà, ẹ ṣé wá lè fún wa ní àpẹẹrẹ àsọtẹ́lẹ̀ tó péye tí ó sì tún ní ìrètí nínú, tó sì tún ń yí ayé ẹ̀dá padà?
Ẹ ṣé púpọ̀. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pàápàá nínú ìrìnàjò arákùnrin kan nínú ìwé mímọ́, nínú ìwé Onídàájọ́, that is Judges chapter 13, Onídàájọ́ orí 13. Tá bá wò láti ẹsẹ̀ ìkíní, ẹ jẹ́ ká kọ́ wo ohun tí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tó jẹ́ nínú ayé ìránṣẹ́ kan tó wà níbẹ̀. À ń pè ìránṣẹ́ yẹn ní Sórà, ọmọ ilé Dánì ni. Ó jẹ́ ìránṣẹ́ tó jẹ́, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀ nínú Onídàájọ́ 13 yẹn. Ó ní àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí í ṣe búburú ní ojú Olúwa. Olúwa sì fi wọ́n lé àwọn Fílístìnì ní ọwọ́ ní 40 ọdún. Ọkùnrin kan ará Sórà sì wà tí ń ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ní Manoa. Manoa gangan ní ọkùnrin yẹn. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí níbẹ̀. Ó ní obìnrin rẹ̀ sì yọ, ó yà àgàn. Obìnrin ẹ̀ yà, ìyàwó ẹ̀, ìyàwó Manoa yẹn, ó yà àgàn, kò bímọ rárá. Wọ́n ti ń dàgbà, wọ́n ti ń dàgbà. Ó yà àgàn, ó ní kò sì bímọ. Ẹ̀kúta wá sọ pé ó ní áńgẹ́lì Olúwa sì farahàn, ó farahàn obìnrin náà. Tara tẹ̀mí nìyẹn o, nínú ìrìnàjò ẹ̀mí nìyẹn o. Áńgẹ́lì Olúwa ló fi ara hàn ìyàwó Mánúà yẹn o. Kí ni ohun tó wá sọ sínú ayé ẹ̀? Ó ní ìwọ kò sì bímọ. Ó ní ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Ǹjẹ́ nítorí náà kíyèsára, èmi bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì ṣe jẹ ohun àìmọ́ kan, nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lórí, nítorí Násìrì Ọlọ́run ni. Ṣe ti rírọ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn? Nínú ojú oorun ni ẹ̀mí Ọlọ́run ti fi ara hàn ìyàwó Manoa yẹn, tó sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ọmọbìnrin yẹn wípé gbọ́ o, mo mọ̀ pé ó yàgò o, ṣùgbọ́n nítorí pé òun sìn mí, ọkọ ẹ̀ ń sìn mí tọkàntọkàn, ó máa lóyún. Ṣe pé kò tí lóyún yẹn? Ó àsọtẹ́lẹ̀ la sọ sínú ayé ẹ̀ wípé ìwọ máa lóyún, ó sì máa bí ọmọkùnrin kan. Ó tún wá tẹ̀síwájú, ó sọ wípé kíyèsí o, tó bá ti lóyún yẹn, má mu ọtí líle, má bá wọn fẹnu kan ọtí rárá o. Tó o bá wá padà bí ọmọ yẹn tán, abẹ ò gbọ́dọ̀ kan ọmọ yẹn ní orí.
Ṣé mo tán pè ní abẹ? Wọn ò gbọ́dọ̀ gé irun ẹ̀ rárá, wọn ò gbọ́dọ̀ gé irun ọmọ yẹn rárá, nítorí ó wá sọ níbẹ̀ pé nítorí kí ni? Ipe nọ́sìrì Ọlọ́run ni, is a prophet of God. Àsọtẹ́lẹ̀ nìyẹn látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá nìyẹn ti wá fúnrú ẹni bẹ́ẹ̀ yẹn. Irú ẹni yẹn ṣe ti mọ̀ pé ó ti gbọ́ tó tí kò bá wá tẹ̀lé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yẹn, if anything happens to that child when it was given birth, ṣe wọ́n pé ogun àfọwọ́fà nìyẹn? Ṣùgbọ́n tó bá tẹ̀lé ọ̀rọ̀ prophecy yẹn, àsọtẹ́lẹ̀ yẹn, tó bá tẹ̀lé, ohun nǹkan aburú kan kò ní ṣẹlẹ̀ sí irú ọmọ bẹ́ẹ̀. Ìyẹn là ń pè ní àsọtẹ́lẹ̀ rere látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Bẹ́ẹ̀ nìyẹn jẹ́ bẹ́ẹ̀.
Ó dáa, lóòótọ́ a mọ̀ wípé àsọtẹ́lẹ̀ ó máa ń fúnyàn ní ìrètí, àsọtẹ́lẹ̀ tó sì dá sì wà pẹ̀lú. Ṣùgbọ́n sà, báwo lèèyàn ṣe lè mọ àsọtẹ́lẹ̀ tí ò kí ń ṣe ojúlówó, tí kò kí ń ṣe òótọ́?
Ẹni báwo lèèyàn ṣe lè mọ àsọtẹ́lẹ̀ tí kì í ṣe ojúlówó tàbí òtítọ́? God bless you, sir. Bíbélì náà ló sọ fún wa wípé ó ní ẹ̀mí ní Ọlọ́run, bí èmi kò tilẹ̀ rí ni, ó ní ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ẹ̀mí Ọlọ́run ó yàtọ̀ sí ẹ̀mí mímọ́, ó yàtọ̀ sí ẹ̀mí ara. Kò sí bí èèyàn bọ́ ṣe máa fún ènìyàn ní prophecy kan. Let's take for example, nínú ìjọ mímọ́ tí èmi wà lọ́wọ́lọ́wọ́, a máa ń pe nǹkan kan ní ìṣọ́nà, pé à ń ṣọ́nà fún èèyàn. A máa fi ń béèrè ọ̀nà ìrìn àjò èèyàn. Ẹ rí i pé nínú ìjọ mímọ́, tá a bá bí ọmọ lónìí, tí ọmọ ẹ̀ bá pé ọjọ́ 8, wọ́n máa gbé wá sí àyíká ilé Ọlọ́run gẹ́gẹ́ bí Luke 2 tó yẹ sọ fún wa. Bọ́mọ báyìí pé ọmọ ọjọ́ 8, wọ́n á gbé wá sí ilé Ọlọ́run láti wá kọ́ ní ìlà. Kọ́ ní ìlà míì wípé láti wá sọ ní orúkọ. Nínú ìsọmọlórúkọ yẹn, òun náà ti máa sọ gbogbo bí ìrìn àjò ọmọ yẹn ṣe máa rí, gbogbo bí ìrìn àjò ẹ̀ pàápàá ṣe rí láti inú oyún tàbí títí a fi bí wá sí ayé, títí wọ́n fi bí wá sí ọ̀dọ̀ Ọlọ́run láti wá kọ́ ní ìlà yẹn. Ẹ̀mí Ọlọ́run wòlíì ló máa, ẹ̀mí Ọlọ́run á gbé wòlíì wọ̀ tó máa gbé ọmọ yẹn dání. Òun ló máa sọ bí ìrìn àjò ọmọ yẹn ṣe máa rí from day one to the last day of that child. Gbogbo bí ìrìn àjò ọmọ yẹn ṣe máa rí, gbogbo obstacle tó bá wà nínú ìrìn àjò ẹ̀, ẹ̀mí Ọlọ́run máa tú àṣírí yẹn, wọ́n á tètè mú kúrò. Fún ẹni tí ó máa mọ èyí tí ń ṣe prophecy òtítọ́ tàbí èyí tí kìí ṣe òtítọ́, ẹ jẹ́ kí n sọ fún yín categorically wípé bí ènìyàn kò bá rìn sún mọ́ ibi tó ti máa gbọ́, ó ṣeé ṣe kó máa bọ́ sí ọwọ́ ní gbogbo ìgbà, nítorí wípé nígbà tó bá rí wòlíì òtítọ́ láti ṣọ́nà fún ẹ, láti sọ bí ìrìn àjò ayé ẹ ṣe rí fún ẹ, ó ṣeé ṣe kéèyàn má gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Torí pé Bíbélì náà ti sọ, ó ní ká máa jẹ́ kí èpò àti àlìkámà máa dàgbà pọ̀. Ní ó nígbà tó bá di ìgbà àti àkókò ìkórè, ó ní wọ́n á tètè kó èpò jọ sí apá kan láti dá sun. Àlìkámà wọ́n á kó jọ sí ibì kan fún Ọlọ́run. Kò sí bí ènìyàn ṣe máa wà tí kò ní mọ rere sí ibi. Kò sẹ́ni tó lè fi ìbàjẹ́ gba ìbùkún. Béèyàn bá fi èké kó ìbùkún jọ, at the end of the day, ó máa jèrè ẹ̀ náà, ó máa jèrè ẹ̀. Ẹ jẹ́ ká sáré wo ìwé Genesis chapter 4 nínú ìwé mímọ́, Genesis chapter 4 from verse 11. Ẹ gbọ́ ohun tó sọ fún wa. Ó ní sísìnyí, ó ní a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nígbà tí ìwọ bá ro ilẹ̀ láti sísìnyí lọ, yóò sì fi agbára fi so èso fún ọ. Ó ní ìsáǹsá àtàlákiri ni ìwọ ó máa jẹ́ ní ayé rẹ. Ọ̀rọ̀ Cain, ìtàn Cain àti Abel, òun lẹ́rí ní ibẹ̀ yẹn, torí pé ó fi Nǹkan tí òun ṣe tiẹ̀, ó fi gba ìbùkún lọ́wọ́ àbúrò ẹ̀ tí ń ṣe Abel. Àsọtẹ́lẹ̀ ti wà fún wọn wípé ẹ ṣe ọpẹ́ sí mi lọ́lọ́run sọ fún wọn. Ẹ gbé gba ọpẹ́. Tẹ bá gbé gba ọpẹ́, mo fẹ́ mọ ẹni tí ń ṣe tèmi láàrin ẹ̀yin ẹni méjèèjì. Ṣùgbọ́n torí pé Kéènì jẹ́ onílara ènìyàn, ó ṣe lára àbúrò ẹ̀ Abel. Ìbùkún tí àbúrò ẹ̀ gbà kò dùn mọ́ nínú. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn Jákọ́bù o, Jacob àti Esau, àwọn Isaac, ṣẹmọ tó ṣẹlẹ̀ sí wọn tí ìyá fi èrú gba ìbùkún fún àwọn ọmọ ẹ̀. Bàbá wọn dẹ̀ ti rò wípé Esau ọmọ òun gangan ló ti prophesy wípé yes, òun máa súre fún, torí pé ó fẹ́ràn ẹ̀. Bàbá wọn ti prophesy ẹ̀, ó ti mọ̀ wípé yes, Esau lòun fẹ́ fún ní ìbùkún yẹn. Ṣùgbọ́n Jacob ó fi èké gba ìbùkún lọ́wọ́ ẹ̀gbọ́n nígbà tí bàbá wọn sọ fún wọn pé kí Esau lọ sí oko lọ pa ẹran wá fún mi, torí pé mo ti dógbó, èmi ti dàgbà, lọ pa ẹran wá kí n jẹ́ kí n súre fún ẹ. Ìyá wọn lọ sọ fún Jacob wípé òun gbọ́ tí bàbá yín sọ báyìí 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 o fún àbúrò ẹ o, òun ò dẹ̀ fẹ́ kó gba ìbùkún yẹn mọ́ ẹ lọ́wọ́ torí pé ìwọ ni ẹ̀gbọ́n o, sáré lọ pa ẹran yẹn wá àbúrò ẹ tó dé. Bàbá wọn ò dẹ̀ lójú, ṣùgbọ́n bàbá ti prophesy nínú ara ẹ̀ wípé ìbùkún yẹn Ísọ̀ ló ní. Àìmọye irú ẹ̀, àìmọye prophecy irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọn ò sì mọ̀ láyé sí sà, tó jẹ́ pé nígbà tí wọ́n bá prophesy nǹkan burú sí ayé ènìyàn tí èèyàn bá mọ̀, òun lè sọ pé báwo lè èèyàn ṣe fẹ́ mọ̀ wípé àsọtẹ́lẹ̀ ibi wà nínú ayé òun, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Ṣe bí ó ń tàbẹ̀rẹ̀ ni ẹ? Báwo lè èèyàn ṣe nímọ̀ pé prophesy burú wà nínú ayé òun? Ìwọ tí wọ́n ti sọ fún, tí o ti gbọ́ tẹ́lẹ̀ láti ẹnu àwọn wòlíì wá nígbà tí wọ́n bí ẹ wá sí ayé, tàbí o tẹ̀ máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ á máa gbọ́ pé ah, ìwọ ni ọmọ ológo ni ẹ o. Àìmọye ẹni tó máa ń sọ fún bẹ́ẹ̀, ọmọ ológo ni ẹ o. Bó bá dọ̀dọ̀ Haúsá, wọ́n sọ pé ọmọ ológo ni ẹ o, àwọn rí adé lórí ẹ o, àwọn rí ọ̀pá ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ o, àti bẹ́ẹ̀ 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 lọ. Bó dọ̀dọ̀ Yorùbá, ó máa gbọ́ bẹ́ẹ̀. Bó dọ̀dọ̀ Ìgbò, ó máa gbọ́ bẹ́ẹ̀. But still, irú ẹni tí wọ́n ń sọ orúkọ báyìí fún, tó ń gbọ́ káàkiri, tó ń gbọ́ káàkiri lọ́dọ̀ àwọn ènìyàn, irú ẹni yẹn, tẹ́ bá wo bàtà ẹ̀, ó ti jẹ lábẹ́, aṣọ òpè méjì ní ọrùn ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ṣé ó yẹ kó mọ̀ wípé ilé ẹ̀sìn májẹ̀mú kò ṣe nínú ayé òun rárá, tí wọ́n máa fetí gbọ́?
Ṣé ẹ máa wò wípé àsìkò ẹ̀ ni ò tí tó?
Mi ò gbọ́ yín sà.
Ṣé ẹ máa wò wípé àsìkò rẹ̀ ni ò tí tó? Tó bá jẹ́ pásìkò rẹ̀ ni ò tí tó ńkọ́?
Tó bá jẹ́ pé àsìkò ẹ ìpele ìpele ló wà, God time is the best ní tòótọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín sà. Báyé sọ pé God time is the best, ṣé ẹ mọ̀ pé gbogbo tí Ọlọ́run dá, ìgbé mọ́ sọ fún wa wípé dáradára ni gbogbo tí Ọlọ́run dá. Kò sí ẹni tí Ọlọ́run dá sí ayé yìí máa kíyèsí. Àwọn olóyìnbó pàpà sọ wípé bí èèyàn bá ti pé 18 years, bí èèyàn bá ti pé ọmọ ọdún 18, wípé ó ti di adult. Automatically, when you become an adult, o gbọ́dọ̀ ti máa ní sense láti máa gbé nǹkan rere ṣe. Èèyàn wá pé ọmọ 20 years, ó pé 25 years, ó pé 30 years, kò tí ì bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan rere ṣe. Ẹ̀ ń sọ pé tákòókò ò bá ti tó, ó pé 35 years. Ẹni tákòókò ò bá ti tó, ó pé ọmọ 40 years. Ẹni tákòókò ò bá ti tó, hallelujah. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ kíyè sára. Wọ́n sọ pé wọ́n ní ìfura òun lòògùn àgbà. Oríire, ẹ jẹ́ ìfigbó ẹ sọ fún yín, oríire ènìyàn ó bẹ̀rẹ̀ láti 20 years of age. Ẹni bá máa níláárí, ó bẹ̀rẹ̀ láti 20 years of age.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, Ẹ bá ń tẹ ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn abọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Tó bá ti kíyèsára láti ọmọ ọdún 20 ọdún, tó o pé 20 ọdún tí kò sí ìyípadà nínú ayé ẹ, tàbí o wá lé ọpẹ́ ọmọ ọdún 25, 25 years, kò sí ìyípadà nínú ayé ẹ, ó jẹ́ tètè di etí ẹ mú, kó wá wọlé Ọlọ́run lọ láti bèrè sínú àjọ ayé ẹ, kó má bàa pẹ́ jù, kó má bàa máa kọ ní pé ìrètí pípẹ́ o, ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Orin aburú ni fún ẹni tí tó bá tètè mọ̀nà Ọlọ́run o.
Sà, bàbá Rolling Dollar, wọ́n ti dàgbàlagbà tán yányán, wọ́n ti dàgbà kó tó di pé ògo yẹn wá bẹ̀rẹ̀ sí tàn, tó jẹ́ pé wọ́n á bá àwọn ọlọ́lá jẹ nínú ayé, tó dẹ̀ jẹ́ wípé irú àwọn bàbá Òbí, abẹ́ tiwọn ni wọ́n ti dìde, abẹ́ tiwọn ni wọ́n ti bẹ̀rẹ̀. Sà, irú ìyẹn náà ńkọ́?
Ẹ jẹ́ kí n ṣe àdúrà kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, sà. Ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ìpín mi àti yín lórúkọ Jésù. Ẹ ṣàmín.
Àmín.
Àbàbá tẹ́ fi ṣe àpẹẹrẹ yẹn kò ṣeé fi máa ṣe àpẹẹrẹ nílé ayé.
Ah, bàbá Rolling Dollar ṣé fi ṣàpẹẹrẹ kẹ̀?
Kò ṣeé fi ṣe àpẹẹrẹ. Màá sọ ìdí àti ìtumọ̀ fún yín, sà.
Ó yá.
Nígbà tí mo wo fídíò bàbá yẹn, bàbá yẹn á ti wọ bí 80 plus, 80 plus. Gbogbo àwọn tó kọ́ ní orin, ó dàbí òun pàápàá ló kọ́ Sunny Adé lórí bí a ṣe ń gbọ́.
Bàbá Òbí, àwọn ló kọ́ bàbá Òbí náà.
Ńláńlá, àwọn olórin ńláńlá ló jáde ní abẹ́ ẹ̀ tó jẹ́ pé òun ló kọ́ wọn ní orin. Bàbá wa di ogbó tó. Ẹ fi ìtàn Abrahamu ṣàpẹẹrẹ. Abrahamu nínú ìwé mímọ́, nígbà tí Abrahamu dògbó, ó sọ fún Ọlọ́run wípé, ṣé èmi ni ìwọ kò ní fi rú ọmọ fún? Nítorí pé ó sin Ọlọ́run tọkàntọkàn, Ọlọ́run bless ẹ̀ àti at the old age. Òun ni ẹ ó tọ̀ káàkiri àgbáńlá ayé títí di òní. Bàbá tẹ̀yìn sọ yẹn, ògo díẹ̀ ní pinni, torí pé ọdún mélòó ẹ̀mí, ọdún mélòó jẹ́ ògo yẹn.
Àwọn family wọn mọ̀ Àwọn ọmọ wọn mọ̀ ń gbọ́ ń tẹ̀ ń sọ yìí, àwọn family wọn mọ̀ ń gbọ́.
Hallelujah, hallelujah. Tó bá jẹ́ pé ṣe ni bàbá Rolling Dollar, tí wọ́n bá ti tètè fa etí wọn níwà tí wọ́n wà ní èwe, wọ́n mọ̀ wípé ogun ló wà nínú ayé àwọn tí ọ̀nà wọn fi dí, torí pé ọ̀nà yẹn ti kọ́kọ́ là, tí wọ́n fi lè máa kọ́ àwọn èèyàn ní iṣẹ́, tí àwọn èèyàn rere jáde láti abẹ́ wọn, lórí pé wọn ò ní wòlíì nínú ayé wọn ni wọn ò ní ìmọ́lẹ̀ tó tó.
Sẹ́yìn bá wọn gbé tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ sà?
Tó lè tọ́ wọn sí ọ̀nà. Kí lẹ wí?
Sẹ́yìn bá wọn gbé tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ pé wọn ò ní mọ́lẹ̀ tó tó, wọn dẹ̀ ní wòlíì?
Wòlíì Ọlọ́run lèmi jẹ́. Ṣe ni pé mò ń sọ fún yín categorically wípé bí ènìyàn bá tètè béèrè ọ̀nà lọ́wọ́ Ọlọ́run, ìrìn tó yẹ kó rìn fún ọdún 7 kò ní máa rìn fún 70 years. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín wípé ní ayé ta wà yìí, kò sí ẹni tí Ọlọ́run dá láti sọ wípé máa lọ sí ayé kó lọ ráre. Ìrìn àjò àwọn ẹni ẹ̀mí òkùnkùn, ìdílé bàbá ẹlòmíì tàbí ìdílé ìyá ẹ̀ àbí ibi tá a ti bí ẹlòmíì wá náà ti gba ògo ní ọwọ́ ẹ̀, tó gbé nǹkan míì lé ní ọwọ́, tí ó dẹ̀ wà nínú ayé lónìí, tí wọ́n mọ̀ wípé wọ́n ti gba ògo lọ́wọ́ àwọn tí wọ́n gbé pamọ́. Wọ́n gba ògo bàbá yẹn pamọ́ ni o. Wọ́n gba ògo bàbá yẹn pamọ́ láti èwe. Nígbà tí wọ́n rí pé ó ti ní ọjọ́ ogbó bọ̀ náà ṣẹ̀ wá gbé ògo lé bàbá lọ́wọ́ pé gbà kan tí ẹ lọ́ lò díẹ̀ kó o tó lọ. Òun sọ pé ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ìpín wa. Ẹ sọ fún mi, irú ògo bàbá yẹn tó wá tọ̀ lọ́jọ́ alẹ́, tó wáyé pé bàbá yẹn wà at the age of 35, 40, irú ògo yẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, báwo lẹ rò pé ìgbésí ayé bàbá yẹn ṣe máa rí? Tell me, ṣé kò ní dùn jù bẹ́ẹ̀ yẹn lọ? Matthew chapter 7 verse 7 says, "Ask and it shall be given unto you." Ọ̀pọ̀lọpọ̀ ló ń dààmú nínú ayé tí wọ́n mọ̀ pé àwọn ẹni ẹ̀mí òkùnkùn ló ń dààmú ayé àwọn. Ọ̀pọ̀ ló ń dààmú nínú ayé tí wọ́n mọ̀ pé ògo àwọn, ògo tó níná nínú ni, ògo tó ládé nínú ni, ṣùgbọ́n nítorí pé àwọn ẹni ẹ̀mí òkùnkùn wọ́n ti gbà pamọ́ ní ọwọ́ wọn, wọ́n wá máa ráre nínú ayé.
Sà, ṣe
Matthew 7 ní pé ká béèrè, a ó rí gbà o. Ẹni tí kò bá béèrè kò lè rí gbà o. Bàbá ò tètè rí béèrè ni wọn ò tètè ṣe rí gbà.
Ẹ má bínú.
Ìgbà tí wọ́n rí gbà yẹn.
Ṣé ẹ dẹ̀ rò pé irú àwọn bàbá yẹn, láti pẹ̀lú ìrírí tí wọ́n ti ní nínú ayé, wọ́n á dẹ̀ dúró, wọ́n á máa wòran títí tí wọ́n fi dọjọ́ ogbó kan tó máa sáré fún ọ̀rọ̀ ara wọn bí?
Á dára fún yín sà, á dára fún yín sà, á dára fún yín sà. Mẹ́ta ni mo sọ fún yín. Ṣe rí ayé ta wàyé, ayé ta wàyé, gbogbo ìgbà ni máa ń fi ìtàn Jóòbù ṣe àpẹẹrẹ fún wa. Ìtàn Jóòbù mo máa ń ṣe àpẹẹrẹ fún wa. Ẹ wo iye ọdún tí Jóòbù lò nínú ìrora, nínú ìpọ́njú, nínú àárẹ̀. Tó bá jẹ́ kẹ́kẹ́ ní Jóòbù dúró ti Ọlọ́run, ó ṣeé ṣe kí Jóòbù kó kú sínú ìyà. Àwọn bàbá tẹ̀ ń sọ yìí, ó ṣeé ṣe kọ́mọ Ọlọ́run, Ọlọ́run tí wọ́n mọ̀ kò tó ní. Tó bá tó tó kọlẹ̀kùn yẹn dáadáa, wọ́n ti ṣílẹ̀kùn fún wọn tipẹ́tipẹ́. Ẹ gbọ́ ológo ni bàbá.
Mo fẹ́ béèrè nǹkan níbi tá a dé yìí. Orin kan wà táwọn èèyàn máa ń kọ, bàbá Òbí dẹ̀ kọrin yẹn. Bàbá Òbí ní ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé o, kalẹ́ sán mi jòwúrọ̀ lọ bàbá. Ìgbà míì wà, ẹlòmíì ògo àsáré tàn láàárọ̀ kíá, yóò dẹ̀ kú pi. Ṣùgbọ́n ẹlòmíì ọ̀sán ni yóò sáré tàn wìrì, á sì kú pi. Sà, ṣé ẹ máa wò pé kẹ́mi bàbá yìí lè gùn náà ó wà lára tó jẹ́ pé ògo wọn fi wá padà tàn lọ́jọ́ alẹ́?
Ẹ ṣé púpọ̀. Olórin kan kọ orin kan, ó ní KKK, ìgbà mẹ́ta lẹ pé o, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ní kálẹ́ kọ́sàn òun tòwúrọ̀ bàbá rere. Ṣùgbọ́n èmi ń sọ fún yín pé orin burúkú ni.
Ẹ mà tún tẹnu mọ́.
Ọmọ ní orin burúkú ni. Orin tẹ́ màmá tẹ́mi àti yín màmá bá wọn kọ ni pé kó dùn, kó pọ̀, kó pẹ́.
Ṣé dẹ́ ń sọ báyìí ni pé ṣé dẹ́ ń sọ báyìí ni wípé ògo burúkú ni bàbá Rolling Dollar mú wáyé?
Nǹkan tí mò ń sọ fún yín pé àyànmọ́ oníkálukú ni wípé kó dùn fún yàn láàárọ̀, kó dùn fún lọ́sàn-án, kó dẹ̀ tún dùn fún lálẹ́.
Ẹ dáhùn ìbéèrè mi yẹn o.
Ṣé ìjọba bá wọn kọ ní pé kálẹ́ kó sọ̀hún jòwúrọ̀ lọ, ó ní ìtumọ̀ láyé ọ̀tọ̀. Ìtumọ̀ kálẹ́ kó sọ̀hún jòwúrọ̀ lọ ni pé ṣé ìwọ tó tọmọ, ẹni tí alẹ́ máa sàn ju òwúrọ̀ lọ, ó bímọ márùn-ún, àwọn ọmọ márùn-ún tàbí ó bímọ mẹ́ta, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n jẹ́ graduate. O ti fowó rán wọn ní ilé ẹ̀kọ́, o ti tún ayé wọn ṣe. By the time tí wọ́n náwó fún wọn yẹn, ò ń dájọ́ ni. Nígbà tó bá máa di ọjọ́ alẹ́, gbogbo owó tó ná yẹn, àzúmí yìí pé ẹni yẹn ná bí 3 million lórí àwọn ọmọ yẹn, ní ọjọ́ alẹ́ ó máa padà máa ná three, let's say 60 billion látọwọ́ àwọn ọmọ yẹn. Òun ní ìtumọ̀ ọjọ́ alẹ́. Kì í ṣe pé ọjọ́ àárọ̀ ò ní dùn, ọjọ́ àárọ̀ gbọ́dọ̀ dùn náà ni, ọ̀sán náà gbọ́dọ̀ dùn ni. Ẹni tí ọjọ́ àárọ̀ ò bá dára, tọ́sán ò dára, kó kíyè sára, ọjọ́ alẹ́ pàápàá mistake ni ló fi máa dára. Ìrìn àjò tá gbọ́dọ̀ máa rìn wípé káàárọ̀ dùn, kọ́sàn dùn, kálẹ́ dùn ni.
Ṣé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ báyìí, ṣé ń ṣe pé ẹ fẹ́ máa sábà kán àwọn èèyàn lójú wípé kí wọ́n sá eré àsákú dórógbó?
Hallelujah. Mo ń sọ fún yín wípé ẹlòmíì ní ọjọ́ tá ti gbé jáde kúrò nínú ẹ̀jẹ̀, tá a bí ọmọ tuntun, tó gba ọmọ ẹlòmíì níbi tá a ti gbé kúrò nínú ẹ̀jẹ̀, ibi tá a ti ń kí ìyá tó bí pàápàá, tó gbé dání báyìí, tẹlòmíì bá wọ ẹni àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹni ibi tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ mo ń sọ̀rọ̀ fún yín nínú ẹ̀mí, nínú ẹ̀mí, ibi tó ti gbé ẹlòmíì dání báyìí, tó ti wò báyìí pé ìwọ ọmọ yìí, ìwọ sọ pé ológo ni ẹ́, ò ń gbé ògo bọ̀ láyé, á gba ògo ẹ lọ́wọ́ ẹ lónìí. Láti ibẹ̀ náà ti gba ògo lọ́wọ́ ọmọ mi. Ẹlòmíì, aṣọ lásán, aṣọ ọmọ mi tó sá síta, òun ni wọ́n lọ sí díẹ̀. Tàti báṣọ wí, tàti ti bẹ̀ gba ògo lọ́wọ́ ẹlòmíì, àti ti bí oúnjẹ gba ògo lọ́wọ́ ẹlòmíì. Ọkùnrin míì ti bí ìbálòpọ̀ lára obìnrin, àti ti bẹ̀ gba ògo lára ọkùnrin míì. Lára obìnrin, àti ti bẹ̀ gba ògo lọ́wọ́ pé à ń fi àyà kú àyà pàpà, àti fi gba ògo kọ́ lọ́wọ́ ẹlòmíì. Àìmọye ìrìn àjò láti fi gba ògo kọ́, a sọ pé wọ́n ń kọ́ kí èèyàn kánjú. Ṣùgbọ́n ẹni tó lógo lọ́wọ́ tí kò rí ògo lò, tó bá dákẹ́, ó máa kú tògótògó.
Ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn lórí prophecy. Irú prophecy wo la sọ sínú ayé tiẹ̀? Ṣé rere ni tàbí ibi? Ẹ kíyèsára. Ohun tá a wà lórí ẹ̀ nìyẹn. And if you don't ask, gẹ́gẹ́ bí Matthew chapter 7 verse 7 ṣe sọ fún wa, tó o bá béèrè sí i, o ò lè mọ̀ irú prophecy wo ló wà nínú ayé ẹ̀. That's what I'm saying today. Torí pé ọ̀pọ̀ wà nínú ayé lónìí tó ń dààmú káàkiri, tó ń dààmú káàkiri, tí kò mọ̀ wípé ìrìn àjò òun tó dorí kodò, wípé nípasẹ̀ àsọtẹ́lẹ̀ aburú ni ló ń kó bá òun. Tí kò bá dé béèrè, kò lè mọ̀ sá o. Òun ṣe ní ìfà everybody sínú Matthew chapter 7 verse 7 tó sọ fún wa pé, "Ask and it shall be given unto you." God bless you, sir.
Ẹ ṣeun. Mo wá fẹ́ béèrè pé àwọn tó wà máa ń sọ àsọtẹ́lẹ̀ èké yẹn sà, ṣé torí àti dolókìkí ni wọ́n ṣe é sọ àsọtẹ́lẹ̀ èké ni, àbí torí àti lówó lọ́wọ́ rẹpẹtẹ, àbí káwọn èèyàn lè bẹ̀rù wọn? Kí lẹ rò pó fà á?
Àsọtẹ́lẹ̀ ibi táwa ń sọ yìí, tẹ́yìn ń sọ yìí, ó ti yà kúrò lórí èyí tí mo tẹ̀mí ń sọ. Àsọtẹ́lẹ̀ tẹ́yìn ń sọ yẹn, mo tún máa yànnà náà fún yín.
Mo ní àsọtẹ́lẹ̀ èké.
Ṣẹ́rí nínú ayé yìí.
Ẹ sà, ẹ má bínú, mọ̀ bí ẹ gbọ́ question yẹn dáadáa. Mo ní àsọtẹ́lẹ̀ èké táwọn wòlíì kan máa ń sọ. Mo ní kí nìdí tí wọ́n fi ń sọ àsọtẹ́lẹ̀ èké? Ṣé torí àti lówó ni? Ṣé torí káyé lè mọ̀ wọ́n ni? Ṣé tì torí kí àwọn èèyàn lè bẹ̀rù wọn, kán lè mọ ráàyè darí àwọn èèyàn ni?
Á dára fún yín, sà. Irú àwọn wòlíì tẹ́yìn ń sọ yẹn, wọ́n nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìṣe wọn la ó ṣe kí ni, òun la ó fi dá wọn lẹ́jọ́. Àwọn Yorùbá máa ń pa òwe kan, sà. Wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun dì í, kí ló ní kò ní ṣe? Wọ́n ní kò ní sọnù. Abẹ́rẹ́ tó bá lókun dì í, wọ́n ní kò ní sọnù. Let me use myself as an example. I'm a prophet of God in Celestial Church of Christ. Olùṣọ́ àgùntàn ni mí nínú ìjọ mímọ́ CCC worldwide. Tí mo dẹ̀ wà lórí ìjọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Tó jẹ́ pé bí ẹ débẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, ibẹ̀ lẹ máa bá mi. Kò síbi tí mò ń lọ. Torí pé pẹpẹ ni mo jókòó tì gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ẹ wá wo wòlíì, àwọn wòlíì kan wá wà, á pè ẹ́, á lóun wòlíì. Ó wà nínú yàrá. Inú ilé ló ti máa ní kó wá bá òun o. Inú ilé tó ń gbé ló ti máa ní kó wá bá òun o. Wàá lọ bá wòlíì ẹ̀ nínú ilé ẹ̀. Tí ò ṣe pé wà lórí ìjọ kan. Bó o bá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ wo ló ní, àdéhùn wòlíì lòun náà, wòlíì lòun náà. Tí kò sí láńbẹ́ ẹnikẹ́ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀ jáǹtirẹrẹ nínú ayé yìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ jáǹtirẹrẹ, àtàláṣọ funfun o, àtàláṣọ ara o. Wọ́n á pera wọn ní wòlíì fún ẹ. Irú wọn lè máa gbọ́ àwọn prọfẹsì èké yìí tẹ́ ẹ sọ yìí. Ẹ máa gbọ́ lẹ́nu wọn, kò sí bẹ́ẹ̀ ṣe ní gbọ́ lẹ́nu wọn. Torí wọ́n pé wọ́n mọ̀ pé táwọn bá sọ fún ẹ bẹ́ẹ̀, ó máa gbà wọ́n gbọ́. Bí nǹkan aburú bá dẹ̀ ṣẹlẹ̀, kò síbi tó fẹ́ wá wọn sí.
Ṣé tẹ́ ń sọ ni pé ẹni tó ní ṣọ́ọ̀ṣì Ṣé tẹ́ ń sọ ni pé ẹni tó bá ní ṣọ́ọ̀ṣì, olóòótọ́ ni, kò lè fi ìran èké fún àwọn èèyàn?
Òun ni wọ́n pa àwọn ẹ̀ fún yín pé Bí wòlíì kan bá wà lórí ìjọ, mo ń fi ti Celestial Church of Christ, mo fi ń ṣe example fún yín. Kò sí ìjọ tí ẹ máa dé tó ń jẹ́ ìjọ mímọ́ ti CCC, Celestial Church of Christ worldwide, wípé mo fẹ́ ṣọ́nà. Tẹ bá dórí ìjọ yẹn, ẹ máa bá olùṣọ́ àgùntàn ń bẹ̀. Bí olùṣọ́ àgùntàn yẹn ò bá kí ń ṣe wòlíì, bí èmi ṣe jẹ́ wòlíì olùṣọ́ àgùntàn, àwọn olùṣọ́ àgùntàn wà tí kì í ṣe wòlíì. Bẹ́ẹ̀ bá dé ibẹ̀, ẹ máa bá wòlíì ní ibẹ̀ tí olùṣọ́ àgùntàn tí kì í ṣe wòlíì yẹn máa gbàdúrà fún, tó máa wà nínú ẹ̀mí láti ṣọ́nà fún àwọn ènìyàn lórí ìjọ. Ẹni tí ò sí lórí ìjọ tẹ́ lọ bá nínú ilé tàbí ó pàdé ẹ lórí títì, ó fún ẹ ní prophecy lórí títì, àìmọye ẹni tó ti kó sínú ọ̀rọ̀ gàgà bẹ́ẹ̀ bọ̀ tó wá yàtọ̀ sí èyí tẹ́mi ń sọ fún yín yìí wípé prophecy aburú, lára àwọn prophecy aburú náà nínú eré ìta sọ yìí náà, prophecy aburú ni èyí tó wá látàwọn ẹni ọ̀dọ̀ ẹ̀mí òkùnkùn, ẹni òkùnkùn tí wọ́n ti sọ sínú ayé àwọn ẹ̀dá ẹlòmíì wípé wò ó, bó ṣe wàyà tí mọ̀ pé ọmọ ológo ní ẹsẹ̀, ṣùgbọ́n ògo yẹn ò ní rí lò. Through ẹ̀mí òkùnkùn yẹn ló fi máa gba ògo yẹn kò lórí ọwọ́ ẹni bẹ́ẹ̀.
Tó máa lọ gbé pamọ́. Ìyẹn lèmi ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ sìn. Tó ti yẹ yín, irú àwọn tí wọ́n gba ògo pamọ́ ní ọwọ́ ẹ̀, ẹni tó bá lọ kó sí ọwọ́ wòlíì tó wà lórí títì tàbí tó lọ gba yàrá kan tó sọ pé wòlíì lòun, táwọn èèyàn lọ bá ń bẹ̀, wọ́n bá kó sí ọwọ́ irú àwọn ẹni bẹ́ẹ̀, àjàgà ni wọ́n kó sí. Ìyẹn nǹkan ènìyàn. Ẹni wá máa ń wófò ni wọ́n ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bọ̀dẹ̀tẹ̀ mi ń sọ fún yín tó kàn sáì mi lónìí, òun ni àwọn tó wà nínú ìgbèkùn àwọn ẹni ẹ̀mí òkùnkùn, táwọn ẹni ẹ̀mí òkùnkùn ti gba ògo lọ́wọ́ ẹ̀ tó gbé pamọ́, tó ò sì mọ̀, tó wá prophesy ìpamọ́ sínú ayé wọn, torí pé nípa ohun inú tí wọ́n sọ síta lọ́dún máa prophesy ìpamọ́ yẹn sínú ayé àwọn ẹni yẹn. Wípé ọmọ ológo ẹ̀ tí ìrìbí tí ìyálé tó ti ń fi ohùn gba ògo ọmọ ìyàwó pamọ́, ó ti rí ọmọ yẹn wípé ọmọ ológo ni tí ìyàwó òun bí àbí tí ìyálé ẹ bí, ó ti gbé ọmọ ológo ni. Ẹ̀mí òkùnkùn dẹ̀ wà lára títí ẹ̀, kò ní fẹ́ kọ́mọ yẹn ló ògo ẹ̀ lò síwájú ọmọ tiẹ̀. Àwọn fi prophecy aburú yẹn, á fi gba ògo yẹn lọ́wọ́ ọmọ yẹn, ó máa gbé pamọ́ ni o. Torí ògo tó dẹ̀ ń gbé pamọ́, wọn kì í rí lò. Àwọn tó gbé pamọ́ pàápàá kì í rí lò. Òun náà jẹ́ pé ó di ọjọ́ tí àwọn ẹni tó ní ògo bá kú, wọ́n á lọ gbé pàdé ẹ̀nu sàárè. Òun náà fi ń sọ pé ògo dé, ẹ̀mí pé kó má jẹ́ títí wa. Àìmọye ẹni tó ní ògo tí kò rí ògo ẹ̀ lò, tí kò bá béèrè sí títí ọjọ́ ògo máa fi dé. Òun la fi dé bàbá Rolling Dollar ṣe àpẹẹrẹ lẹ́ẹ̀kan. Bàbá ológo ni Rolling Dollars, láti ìgbà tá a ti bí ló ti jẹ́ ọmọ ológo. Wọ́n gba ògo pamọ́ ni. At the end of the day, wọ́n gbé ní bàbá lọ́pọ̀ kù ìṣẹ́jú mélòó kan kí bàbá lọ, wọ́n sì wá gbé e lọ́wọ́. Àìmọye ẹni tí ó wà nínú ipò bẹ́ẹ̀ ni mo sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá yẹn tó wà nínú ipò bẹ́ẹ̀.
Ó dà sà, ṣé èèyàn kan ti wá sọ́dọ̀ yín rí? Ṣé ẹnìkan ti wá sọ́dọ̀ yín rí tó wá sọ pé à wọ́n mọ̀ ríran báyìí sóhun, wọ́n sọ àsọtẹ́lẹ̀ báyìí fóun, tí ẹ̀yin sì rí pé àsọtẹ́lẹ̀ èké ni, tẹ́ ẹ sì sọ́kò lójú pé àsọtẹ́lẹ̀ tó sọ fún ẹ̀yẹn o, àsọtẹ́lẹ̀ èké ni?
Mi ò gbọ́ pẹ́sà yẹn dáadáa o, mi ò gbọ́ pẹ́sà yẹn dáadáa.
Ṣé èèyàn kan ti wá sọ́dọ̀ yín rí tí ó wá sọ fún yín pé wọ́n rìnà sóhun, wọ́n sọ àsọtẹ́lẹ̀ kan fún òun, àsọtẹ́lẹ̀ tó wá ní wọ́n sọ fún òun yẹn, ẹ̀yin wá sọ fún pé àsọtẹ́lẹ̀ èké ni? Ṣó ti ṣẹlẹ̀ rí? Báwo lẹ ṣe handle ẹ̀?
Ẹni pé tó ṣẹlẹ̀ rí tí mo rí rí àbí báwo ni? Èmi ò experience inú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Ok.
Èmi ò experience, mi ò gbọ́ rí, èmi ò rí rí wípé wọ́n sọ pé ẹ ẹ àsọtẹ́lẹ̀ àbúrú ló wà. Àfi ẹni tí a bá ṣọ́nà fún, tí ẹni tó bá wá, tá a bá ṣọ́nà fún ẹni bẹ́ẹ̀, tí ẹ̀mí Ọlọ́run bá tú àṣírí wípé àsọtẹ́lẹ̀ àbúrú wà nínú ayé ẹni yìí, ẹ̀mí Ọlọ́run náà dẹ̀ ló sì máa fi ọ̀nà yé wa wípé ọ̀nà yìí ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ibi tó wà nínú ayé ẹni báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí ní kẹtọ̀ nínú àdúrà tí irú ẹni bẹ́ẹ̀ máa fi bọ́ kúrò nínú àjàgà. Ẹ̀mí Ọlọ́run ló ń tọ̀yàn sí ọ̀nà. Ẹ̀mí Ọlọ́run ló máa fi yé wa pé irú nǹkan báyìí ló wà nínú ayé ènìyàn, irú ọ̀nà àbáyọ báyìí sì ni ọ̀nà tó máa fi kúrò nínú irú ogun ayé ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣó yẹ kí gbogbo àsọtẹ́lẹ̀ jẹ́ ohun tí a máa sọ lójú táyé báyìí? Ìyẹn àsọtẹ́lẹ̀ bí wọ́n fẹ́ rìnà síyàn, àwọn á ń sọ lójú táyé, bóyá wọ́n ránṣẹ́ àsọtẹ́lẹ̀ kan sí èèyàn kan, bóyá wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa nǹkan kankan. Ṣé àsọtẹ́lẹ̀ jẹ́ ohun tó yẹ ká máa sọ níta gbangba pẹ̀lú ariwo kí gbogbo ayé gbọ́?
Mi ò gbọ́rọ̀ yín yẹn dáadáa sà, mi ò gbọ́rọ̀ yín yẹn, mi ò gbọ́ pẹ́sọ̀ yín yẹn dáadáa, mi ò gbọ́ dáadáa.
Ṣé ẹ ṣì ń gbọ́ mi báyìí sà? Ṣé ẹ ṣì ń gbọ́ mi báyìí sà?
Ó yá, mo ń gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ṣé àsọtẹ́lẹ̀, ṣé ó yẹ kó jẹ́ nǹkan tí a máa sọ níta gbangba tí ariwo máa pọ̀ lórí ẹ̀ kí gbogbo ayé lè gbọ́? Ṣàsọtẹ́lẹ̀ yẹ kó jẹ́ nǹkan tá a máa máa pariwo níta gbangba?
Ẹ ṣé púpọ̀. Oríṣiríṣi àsọtẹ́lẹ̀ òun ló máa ń jáde. Let's say for instance, tí wòólì tó bá wà nínú bóyá wọ́n ń ṣe ìsọjí ní ibì kan, ṣe àpé èrò máa pọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìsọjí. Irú ibẹ̀ yẹn, ó ṣeé ṣe kí wòólì kó wà nínú ẹ̀mí, kó mú ènìyàn jáde, Ó sì sọ àsọtẹ́lẹ̀ fúnra ẹni bẹ́ẹ̀. Ṣàpẹ́ gbangba ni wọ́n wà? Ṣàpẹ́ gbangba ni wọ́n wà? Ó ṣeé ṣe fúnra ẹni bẹ́ẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní gbangba.
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ yín.
Kì í ṣe ohun aburú wípé wọ́n sọ àsọtẹ́lẹ̀ fún ènìyàn ní gbangba. Tó bá jẹ́ bí ìsọjí ni, ó lè gbọ́, ṣùgbọ́n kì í ṣe wípé kí wòlíì kankan máa dédé máa rìn lọ, kí wòlíì kan máa lọ ní títì tẹ́ ò mọ̀ rí, tó kàn máa dá ẹ dúró, tó máa sọ àwọn nǹkan tí.
Màá béèrè yẹn padà ní báyìí torí àsìkò wa tó ti lọ. Ó yá, ẹ jọ̀ọ́, ẹ bá pe nọ́mbà yín kẹsì fáwọn èèyàn lámọ̀ràn torí ọjọ́ yẹn ti lọ, àní lè béèrè ìbéèrè mọ́ lásìkò yìí.
Ẹ ṣé púpọ̀. Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń wò wá ní wákàtí ọ̀wà àti gbogbo tí ó ń gbọ́ wá ní wípé tí a bá rí wípé agbófinrin wípé bóyá àsọtẹ́lẹ̀ aburú kan ó wà nínú ayé wa tí ó jẹ́ ká rọ̀nà àbáyọ, ẹ ti jẹ́ ká béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Matthew chapter 7 verse 7 ṣe sọ fún wa. Fún àmọ̀ràn mi fún ìtíṣe lórí ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, ẹ jẹ́ ká pè sórí nọ́mbà yìí: 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Orúkọ mi ò yí padà o, èmi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Igbókọ̀yí. God bless you. Shalom.
Tọ́ ẹ ṣeun o, Prophet Dr. Kẹ́hìndé Gbókọ̀yí. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti rédíò àsìkò yìí. Ẹ ṣeun o. Tóbi Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.